Àbúrò gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ìyẹn àbúrò ẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Isaac Fáyọ̀ṣe, ó máa ti sọ̀rọ̀ síta. Ó ti tú àṣírí lórí bí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè, àti àwọn alátakò bí wọ́n ṣe dalẹ̀ àdéhùn pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ ìpè baba ńlá ìjákulẹ̀ ìní gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè àti àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ìní wọ́n jẹ́ fún òun, èyí tí ó ní ó ti ń jẹ́ kí òun rí ẹ̀kọ́ kọ́ wípé àwọn mẹ̀kúnnù tó ń fẹ́ yọ kúrò nínú ìyà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tí ì ṣetán, ìyà náà ó ti bá wọn ní ara mu. Ǹjẹ́ kí ni ìdí tí Isaac Fayose tó fi ń sọ irú àwọn ọ̀rọ̀ yìí? Báwo sì ló ní Adeleke ló ṣe dalẹ̀ òun? Ó mà ní bí ọkùnrin náà bó ṣe jẹ́ kó di mọ̀ wípé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó kọjá yìí, ó ló ti la ojú òun sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wípé òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó jẹun, àti pé béèyàn bá dààmú ara ẹ̀ nítorí àwọn olóṣèlú, ó ṣeé ṣe kó jẹ́ pé orí èèyàn ènìyàn yóò fi fọ́ àgbọn. Ìdí tí Isaac Fayose fi ń sọ̀rọ̀ yìí, ó ní bí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè bí ó ṣe gba ìlú Àbújá lọ ní ilé ìjọba lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó jẹ́ pé ó lọ gbé sàtífíkẹ́ẹ̀tì yún ìwé ẹ̀rí mo yege tí àjọ elétò ìdìbò Nàìjíríà, Independent National Electoral Commission, tó gbélé lọ́wọ́ nínú lọ́ọ́ fi hàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kí ààrẹ wípé ó ṣe tí ó ṣe màgòmágó lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn eléyìí náà, Adeleke ló tún gba ilé mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, lọ láti dúpẹ́ ní ọwọ́ ẹ̀ gidigidi. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí gan-an ni ó máa bí àbúrò Fáyọ̀ṣe nínú, èèyàn Isaac Fáyọ̀ṣe, tó fi fẹ̀sùn ọ̀dàlẹ̀ kan Adeleke àti Davido pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Isaac Fáyọ̀ṣe ní orílẹ̀-èdè Australia ló ń wà tí gómìnà Adeleke tó fi pé òun pé òun nílò àtìlẹ́yìn òun fẹ́tò ìdìbò tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni Isaac ní òun fi gbogbo nǹkan tóun ní polongo fún Adeleke láti fi tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n ló jẹ́ kàyéfì fún òun wípé Adeleke táwọn ṣiṣẹ́ fún, táwọn jà fún, lẹ́yìn tó di ààrẹ, níṣẹ́ ni wà ló ń gbé ògo ìjáwé olúborí náà, ó lọ ń gbé fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti mínísítà ìlú Àbújá Nyesom Ezenwo Wike. Tí Isaac Fayose sì ní ọ̀rọ̀ yìí ó máa ká òun lára nítorí pé òun kọ àwọn nǹkan mèremère tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tá ń fún òun láti fa òun, ṣùgbọ́n tó ní àwọn tó ń jà fún inú jẹ́ kàyéfì pé àwọn fúnra wọn wọn tí ì ṣetán láti gba ara wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni Isaac Fayose ní níṣe ìní ẹgbẹ́ òṣèlú APC wọ́n fẹ́ fún òun lówó tabua àti mọ́tò jíwágan olówó iyebíye láti darapọ̀ kó máa ṣàtìlẹ́yìn fún wọn, ṣùgbọ́n tó lóun yarí o. Ṣùgbọ́n tó ní bí òun ṣe rí Adeleke àti ọmọ ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin takasúfèé David Adeleke, ẹni tó pè yẹn mọ̀ sí Davido, ní ilé Wike àti ní ìlú Àbújá, ó ní níṣe ni ọ̀rọ̀ yìí ló máa ba òun nínú jẹ́ kọjá sísọ pé àwọn tó ń jà fún iná tó ti dọ̀rẹ́ ara wọn pẹ̀lú àwọn tí òun jà nítorí wọn.